أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على أشرف رسول الله محمد بن عبد الله وعلى آله وصحابه ومن دعا بدعوته إلى يوم الدين. وبعد، السلام عليكم ورحمة الله وبركاته. A kí gbogbo ojú tí ń wò wá káàkiri àgbáláyé. Ìkẹ́ Ọlọ́run, ọlọ́ọ̀lọ́run, orí ajẹ́jẹ́ tọlọ́run kó máa bá gbogbo wa. Allahumma amin. Ẹ dákun, ṣé kí ní ẹ̀ ṣó ń sọ̀rọ̀ jáde dáadáa? Mo fẹ́ kí gbogbo wa ká máa gbọ́ mi clearly dáadáa. Gbogbo àti bọ́ sórí ètò, ẹ dákun, ẹ share, ẹ sì máa click like and love, torí mo fẹ́ yanjú àwọn ọ̀rọ̀ kan níbí láàárín ìṣẹ́jú tí ò ní pẹ́ rárá. Kódà mo lè má lò ju 20 minutes lọ, ó pẹ́ ní jù náà nìyẹn. Mo rí fídíò tí Alhaji wa Jamiu Adégúnwà tí wọ́n ṣe lánàá pẹ̀lú propaganda àwọn RMQK. Mo wá rí àwọn ọ̀rọ̀ kan nínú àwọn ọ̀rọ̀ yẹn, èyí tí ó jọ mọ́ tọ̀dọ̀ mi níbẹ̀. Kí ni ìdí tó fi jọ mọ́ tọ̀dọ̀ mi ni pé rẹ́lómi tó wá ní kò dárúkọ ẹ̀, ṣùgbọ́n dárúkọ mi indirectly pẹ̀lú dì. Alhaji wa Jamiu Adégúnwà, àwọn láwọn lọ ṣe interview níbi àwọn lórí ọ̀rọ̀ àwọn RMQK. Ẹ rí pé láti ìjọ tí wọ́n ti ń sọ̀rọ̀ RMQK, ẹ rí pé mi ò yà sí. Wíwá tí mo wá yìí náà, mi ò wá láti wá yà sí o, torí ìjọ tí ọ̀rọ̀ bá ti tó sọ, èèyàn kì í sọ. Ṣó ti yé? Èmi ò wá láti wá yà sí. Lákọ̀ọ́kọ́, mo kí gbogbo ẹ̀yin tí ẹ ṣàdúà fún wa lọ́tún lósì nípa ìrìnàjò tá a rìn lọ sílùú Kánò pẹ̀lú àlùbáríkà Mọ̀lánà Mudirul Markaz adamallahu hayata, àti gbogbo àwọn tí wọ́n gba alálejò nílùú Kánò, rẹ̀ látorí Al-Mudiful Akbar Sheikh Adam Abdulrahman Yahya Al-Fulani, ọlọ́wà ṣe dáadáa fún wọn, àti gbogbo àwọn ọmọ kéwú wọn, àti gbogbo àwọn àfáà ilé kéwú náà, àti gbogbo àwọn ìyá wa, àti gbogbo àwọn bàbá wa tí wọ́n ń bẹ ńlú náà, àti ọba ìlú náà tí wọ́n ń jẹ́ ọba Yorùbá, gbogbo wọn la dúpẹ́ fún. Jazahumullahu anna khairal jaza. Gbogbo ẹ̀yin tẹ́ wà nílẹ̀ yìí, tẹ́ wà káàkiri ayé náà, tẹ́ ń tẹ̀lé wa, tẹ́ ń bá wa lọ, gbogbo yín náà la kí. Ọlọ́run bá san gbogbo alẹ́sàn lórí. Irú àwọn náà ń ṣerú ẹ̀ fọ́mọ, wọ́n ṣe ìyàwó fáwọn ọmọ ni, àwọn náà ń ṣerú ẹ̀ fọ́mọ. Èyí táwọn náà sì ṣe yẹn kò ní dúró bẹ́ẹ̀. Wọ́n fáwọn ọmọ ń ṣàádà, wọ́n ṣe oríṣiríṣi láwọn ìnáwó tí ó kéré. Ọlọ́run bá san lẹ́san lórí, yóò sì bá wa dó tì wọn, yóò bá wà pẹ̀lú wọn. La ilaha illallah. Náà, ọ̀rọ̀ tí mo ní mo fẹ́ sáré sọ, ẹ dákun bá mi share program yìí. Ìgbà táwọn èèyàn ń àtàkì RMQK, tá àtàkì wọn, mo fọwọ́ lẹ́rán báyìí, mo ń wò ní. Kí ni ìdí tí mo fi fọwọ́ lẹ́rán tí mo fi ń wò? Bí mo ṣe wà yìí, ọ̀rọ̀ tí ò bá kàn mí, mi ò kí ń dá sí o. Èyí tí n bá ṣe rí bó ti máa sà mí, ó ti kàn mí, àbó fẹ́ kó àbùkù bá lè kéwù mi, àbó fẹ́ kó àbùkù bá Islam, lèmi máa ń jáde fún. Ẹ rí pé gbogbo ẹni tí ń bá fún lésì láyé, àbí tí bá Gbogbo ìgbà tá a fi máa ń ṣe ìsì ọ̀rọ̀ fún lágbájá, ẹ rí i pé mi ò kàn ní dédé jáde fún yàn lésì. No, ẹni ìyẹn ló ti ọ̀pá bọ ọ̀sà. Ìyẹn wọ̀ pé ah, ní tó ṣe yìí, wọ́n ní irin la fi ń kànrin, alhadid bilhadid yufla, irin la fi ń ṣe kíni, la fi ń kànrin. Àì ṣe aláìlójútì tí wá ní pé mọ́ tọjá, mọ́ sì fíràn. Àwọn ò ní fíràn, à ní fíràn anybody. Ìdí kí ló fà á tí ẹ fi rí mi kí n máa báwọn èèyàn ṣe ń jáde lórí social media, bó ṣe ń tuntun lójú tí yín yẹn kò ń ṣe tuntun lójú tèmi. Èmi ń sọ̀rọ̀ 11 years back. Àwọn nǹkan tán gbédè yẹn, bó ṣe ń tuntun lójú tí yín yẹn kò tuntun lójú tèmi. Àmọ́ òun kọ́ mo fẹ́ sọ̀rọ̀ wá bá. Ẹ̀rí pé lájọ náà tí ibi tẹ́ fi mọ̀ yí pé in tí ò bá máa sá mi àbí tí ò bá máa sa Islam wa ala wajhi al-khususiyya, tí ò bá máa sa markaz, ẹ̀rí pé mi ìdásí, èmi máa ń lọ jẹ́jẹ́ mi ni. Mo rò báwọn èèyàn ń gbọ́ mi dáadáa. Mo máa ń lọ jẹ́jẹ́ mi ni, mi ò ń dá sí just because mo mara mi. Tí n bá fẹ́ dá sí nǹkan, mo ní hamasa tó lágbára. Ah, mo ní hamasa tó lágbára ló já sí pé tí n bá bẹ̀rẹ̀ ìjà pẹ̀lú èèyàn tán, èmi lẹ́padà dálẹ́bi pé ah, ìtí lágbájá wá ṣe yìí ti pọ̀ jù. Màá sì jẹ́ kó máa yí àwọn èèyàn pé ah, nǹkan tí mo ṣe yìí o, tí ẹ bá ṣe pé lágbájá ṣe nǹkan báyìí, mi ò ní ṣe nǹkan báyìí. Hádà huwa. Lánàá ṣe rọ́rọ̀ RMQK yẹn, mi ò tí wá, èmi ò tí fẹ́ sọ ń sìn. Mo tún tún sọ nínú gbogbo ẹ̀yin tẹ́ ń jáde, tẹ́ ń sọ̀rọ̀, tẹ́ ń ná àtàkì wọn yẹn, kò sẹ́ni tó mọ̀ wọn tó mi. Mi ò ń ṣe mẹ́mbà wọn. Kò sẹ́ni tó mọ̀ wọ́n tó mi, torí pé ẹni tó jẹ́ propaganda tí Jamiu ń ṣe interview fún lánàá yẹn, ọ̀rẹ́ tímọ́tímọ́ mi ni, alájọṣe mi ni, ẹni tó tí mo bá rẹ́ ni. Àjọ máa ń kàǹkó aṣọ, àjọ ń kàǹkó aṣọ, a sì jọ wà ní kíláàsì ní classmate mi ni. Kò sẹ́ni tó súnmọ́ wa tó súnmọ́ tó mi nínú àwọn tàjọ jẹ́ classmate, ọ̀rẹ́ tímọ́tímọ́ mi. Àjọ ń jẹ, àjọ ń mu, àjọ ń sùn, àjọ ń jí ni. Mo rò báwọn èèyàn wà pẹ̀lú mi. Àjọ ń jẹ, àjọ ń sùn, àjọ ń jí ni. Ọ̀rẹ́ tímọ́tímọ́ mi ni, tímọ́tímọ́ sá débi pé tọ́mì èèyàn bá sọ wípé ah, wọ́n lè jìnà síra wa báyìí, a lè jìnà síra wa, a máa jiyàn pé ah, kò sẹ́ni tó lè yà wá. Because nígbà náà mo máa ń rántí pé a máa ń sọ̀rọ̀ kan pé ah, kódà àfáà táfà bá dé bí program tó bá ń ṣe rọ́ìdù, lórí àfáà máa ń ṣe rọ́ìdù gẹ́gẹ́ bó sọ náà ni. Àfáà máa ń sọ wípé àfáà yẹn sàdúnákà yìí, in tó máa ń díjà ọ̀rẹ́ méjì kalẹ̀ ló ti pa wá pọ̀. Nínú àwọn kan tó máa ń díjà ọ̀rẹ́ méjì kalẹ̀, àkọ́kọ́ lówó. Àkọ́kọ́ òun ni kíni? Òun ni owó. Ẹlẹ́ẹ̀kejì òun lobìnrin. Àtowó ni o, ó ti pa wá pọ̀ dáadáa tí ò díje mi àtàfáàlẹ̀. Àtobìnrin ní ọ̀rọ̀ obìnrin ò tí ẹ lè díjà wálẹ̀. So gbogbo tó lágbára tó lè díjà ọ̀rẹ́ méjì lẹ̀ náà nìyẹn, owó, obìnrin. Ọ̀rẹ́ tá a ti ń ṣe láti gbà láti wà nílé kéwú ni o, tá a fi ṣọ̀rẹ́ yẹn dé ọ̀rẹ́ dá sí pé ọdún 10 kọjá lára ẹ̀ ní o.
Ọ̀rẹ́ tó yá sí pé ọdún mẹ́ ìwọ̀n àjọ máa ń ṣe prógráàmù pọ̀ dáadáa. Yá sí pé àwa méjèèjì lájọ jẹ́ chief host. Àjọ máa ń ṣe prógráàmù pọ̀ dáadáa. Àwa méjèèjì lájọ jẹ́ chief host. Hatal ẹ̀ tí mo ń sọ fún yín, kò síjà láàrin wa o. Ẹ lè sọ pé nǹkan báyìí ló díjà alẹ̀ ibi tí a fi bára wa sọ̀rọ̀ mọ́. Àmọ́ màlámíhù àwọn àmì tẹ́ fi mọ̀ pé nǹkan rẹ̀ agbé kan báyìí ló ní ò jẹ́ àjá ó torí àbá débi pé à ń búyà láyé ara wa, àbí alágbájá nǹkan báyìí ló ṣe fún mi tó burú, àbí mi náà, èmi náà wá sọ pé nǹkan, òun náà wá sọ pé nǹkan báyìí ni mo ṣe fóun tó burú. Gbólóhùn in tó jẹ́ kí n fẹ́ jáde lénìí, mo sọ pé mi ò ní, mo kàn máa wo ní, mo kàn máa wo ní. Àmọ́ tó jẹ́ kí n jáde lénìí yìí, bẹ́ẹ̀ ṣe rí mi yìí, òun ni ọ̀rọ̀ táfà sọ lánàá fún àfá Adégúnwà wípé ẹ gbogbo ẹ̀rí náà ń sọ yẹn, wọ́n ń bà wá jẹ́ lọ́dọ̀ mùdírù, wọ́n ń sọ̀rọ̀ sí mùdírù lẹ́nu ní ẹ àdẹ̀mọ̀ àwọn tó ń ṣe, àwọn kan bẹ̀rẹ̀ sí pé méjì wa ni àwọn ni wọ́n ń bà wá jẹ́ lọ́dọ̀ mùdírù. Ah! Ọ̀rá ọ̀rọ̀ yẹn mo ti máa ń gbọ́ àwọn kan tó jọ bẹ́ẹ̀ ní, kódà òun gẹ́gẹ́ máa ń sọ àwọn kan ní kò yẹ kò dárúkọ méjì rí. Ó lè ní àwọn tó súnmọ́ àwọn èèyàn kan tó súnmọ́ mùdírù, àwọn ni wọ́n ń sọ̀rọ̀ òun láì dá fún mùdírù, nǹkan tó ń ò sọ òun ni mùdírù fi ń lẹ́rí tí mùdírù ń sọ jáde, àwọn tó súnmọ́ wọn nínú àwọn èèyàn wa. Àná wa ní a mọ àwọn tí wọ́n ń ṣiṣẹ́, àwọn méjì wa kan tó wà pẹ̀lú wọn, òun ló ń fẹ́ni tó bá tẹ̀lé interview yẹn lánàá yóò gbọ́rọ̀ yẹn dáadáa. Òun ló ń bá jẹ́ fún mùdírù. Ṣe wá rí tí àfáà wa sọ yẹn gẹ́gẹ́, òun ni mo fi wá ṣẹ̀ṣẹ̀ tún kọ̀nfàmù dáadáa. Mo ti mọ̀ tẹ́lẹ̀, mo ṣẹ̀ wá kọ̀nfàmù pé in tó ló gbé dání yẹn tó ní ọ̀ríjínà nìyẹn, irọ́ ni. Nítorí pé tó bá já sí pé òdodo ní o tó sọ pé o fẹ́ defend, ó yẹ kó o mọ̀ yí pé èmi kọ́ ni mo ń sọ fún mùdírù pé àwọn kan nǹkan báyìí náà ń ṣe, nǹkan báyìí náà ń ṣe, kíní kan, ọ̀rẹ́ wa kan ní ìgbà. Ó yẹ kó o lè, ó yẹ kí spirit yẹn, èyí tó ń ṣe ìtìsáàbù ìtìmọ́wà rẹ̀ síbẹ̀ wípé àrúhí, ó yẹ kí spirit yẹn lè sọ fún ẹ wípé lágbájá yìí kọ́ ló lọ sọ̀rọ̀ ẹ fún mùdírù o. Ìtẹ́mi fi mọ̀ wípé èyí tó gbogbo tó ń sọ yẹn sí irọ́ náà ni, torí mo mọ̀ ẹ́ dáadáa. Àfáà kan kọ síbẹ̀, ó ní Omeiza kìíní kan is to his mate now. Ara wọn làwọn lọ́jọ́ wà tẹ́lẹ̀, kò sẹ́ni àwa méjì tájọ wà márkàzì nìyẹn. Ọ̀rọ̀ tó sì sọ yìí àná ló sọ. Àfáà tó lẹ́ ń sọ yìí ó ti kó ní àfáà márkàzì, àwọn mùdúrù márkàzì yọ̀ǹda ẹ̀. So èmi nìkan ló kù ní classmate yẹ nínú márkàzì, èmi nìkan. So ìyẹn ò sì kò lè ní túmọ̀ sí yẹn pé yẹn ló ń sọ̀rọ̀ òun láìdá torí pé wọ́n jọ wà ní. So èsì ọ̀rọ̀ èyí táfà ikọ̀ nìyẹn. Ọyá dárúkọ classmate ẹ̀mí yàtọ̀ sí mi nínú ọgbà yìí, kò sí. Nínú markazi kò sí. Ṣe wá rí àfáà tó ń sọ̀rọ̀ yìí, ṣó mọ̀ pé àmàrà wa dáadáa, ó mọ ẹ̀bùn tọ́lọ́run bùn mi, you know, ó mọ ẹ̀bùn tọ́lọ́run bùn mi, èmi náà mọ ẹ̀bùn tọ́lọ́run bùn ẹ. I know you very well, very, very well. Àrífùkà jiddan jiddan, tó mọ̀ pé mo mọ̀ ẹ́ dáadáa. Ìwọ tó yá sí pé bí pure water bó ṣe kéré mọ́ tí ogun ẹmọ ìpé pure water lélẹ́yìí, tó o bá fẹ́ pè fún yàn góòlù, ó mọ bẹ́nu ẹ bó ṣe máa pákéjì ẹ. Irú ẹ̀dá tọ́lọ́run dá ẹni yẹn, tọ́lọ́run dá ẹni yẹn, ó mọ bí wọ́n ṣe ń kó ẹ̀ṣọ́ bo nǹkan. Àti kíní ẹ̀ ó ju àwọn èèyàn lójú pé ah, ló bá fà yìí ṣe ròyìn kíní bó ṣe dá, irú ẹ̀bùn tí wọ́n mọ̀ pọ́lọ́run bùn ẹni yẹn. Ó mọ̀ Èèyàn tí mo mọ̀ ní ẹ́. Ìwọ náà dẹ̀ mọ̀ mí, àjọ mara wa ni, Ọlọ́run jọ fún wa lẹ́bùn ni, ó mọ̀. Ó mọ̀ mí dáadáa. Ó sì mọ̀. Wọ́n náà mọ̀ àgbàrá tí ń bà bọ̀. Ó mọ̀. Èyí tó wá sọ yìí, ó wá jẹ́ kí n mọ̀ yìí pé ọwọ́gán múrọ́ mọ́kìní yìí. Torí pé ó mọ̀ mùdírù dáadáa. Ó mọ̀ mùdírù dáadáa. Mùdírù ti sọ rí pé ìwọ tó ń lo social media yìí, ó ló tó mi. Bẹ́ẹ̀ dẹ̀ ni mo èmi náà confirm ẹ̀ bẹ́ẹ̀, a rí bẹ́ẹ̀. Àfi nǹkan tán bá rí, tán bá kàn dákẹ́, tí wọ́n bá sọ̀rọ̀ nípa ẹ̀, wá kàn dákẹ́, wá ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n mọ̀. Wá jẹ́ kí n bi ẹ́ léèrè, ṣé irú èmi yìí, man ana, man ana, tálẹ́mí? Hatta u'allima al-mudiru ma yaqul. Tí mo sọ fún mùdírù pé nǹkan báyìí ní kẹ́ sọ, lágbájá báyìí, èèyàn báyìí ni. Mùdírù náà wọ́n wá gbé ìrò al-khabaru imma an yakuna sadiqan am kadhiban. Ìròyìn lọ́dọ̀ àwọn ní ìṣá, ó ṣe é ṣe kí ròyìn yẹn kó jẹ́ irọ́, ó dẹ̀ ṣe é ṣe kó jẹ́ òdodo. So mùdírù á kàn gba ọ̀rọ̀ lọ́dọ̀ tèmi tí mi ò jẹ́ nǹkan kan yìí, wọ́n kàn wá gbé síta pé lágbájá ló sọ̀rọ̀ yìí fún mi. Ó rí pé ó rí dínkù wọn, ó bring wọn down now. Ẹnìkan ló ń sọ̀rọ̀ fún wọn. Láàlàlàlàlàlà. Ah. Tó bá yá sí pàrà àtà ló sọ̀rọ̀ yìí, mo lè ní pé bí á ń torí pé kò mọ mùdírù. Anta bi nafsika arafta al-mudir. Ìwọ fún rẹ gẹ́gẹ́ fún rẹ ó mọ mùdírù. Ṣé Markaz àjọ tàtijọ́ kéwù yẹn? Ṣé Markaz àjọ kéwù yẹn? So, mùdírù wá jẹ́ bèbí tẹ́mi ó kàn déwájú wọn tí ní, ah, bàbá, ẹ̀wọ̀n pé ọmọ kan ní kinní kan, rúhí ni, àwọn ọmọ yẹn ìròrí wọn ò dá o. Ìwọ tó yá sí péjọ́ tó bẹ̀rẹ̀ sí ní kọ́ ojú mi ló ṣe náà. Ìjọ́ tó nǹkan tó lọ kọ́ yìí, ìjọ́ tó ń bẹ̀rẹ̀ sí ní kọ́, lọ́dún tó bẹ̀rẹ̀ sí ní kọ́, ojú mi ló ṣe. Ó mọ̀ náà, èmi àti ẹ̀ ò já, gbogbo ìgbà tó fi ń kọ́ yìí, àjà. Ní àti ẹ̀ ò ní gbólóhùn asọ̀. Kódà ibi tó lọ lọ́fíìsì sí ní àjà, ó mọ̀ pé mo ti wẹ́ wá dáadáa rí. But èmi ò lè join. And then àwọn àfikẹ́rù míì tó wá sí pé tí máa yẹ bá wọ́n eléyìí ó ti ju ọpọlọ tèmi lọ, ó ti ju èyí tèmi bá ní Al-Qur'an àti hadith lọ. Ah, kò díjà wá lè náà, ní ò ní a máa sọ̀rọ̀ náà, a lè mọ́jọ lọ lọ́nà kan. Ní ò ní ká máa sọ̀rọ̀, ní ò ní àbí mo ti wá kí wá mú ẹ lọ́ta. Torí mo mọ Ọlọ́run fún mi lẹ́bùn. Ọlọ́run sì fi mí sí ojú ọ̀nà. Wa man yabtaghi ghayra al-islami dinan falan yuqbala minhu wa huwa fil akhirati minal khasirin. Wallahi alazim. O sì lérí mi níta kí n takò àwọn èèyàn, kí n takò àbí kí n dé programu kan, kí wọ́n jẹ́ sí pọ̀rọ̀ yìí ni mo mú, because àwọn nǹkan tí mo sá fún pọ̀ gan lára ẹ̀. Àwọn nǹkan tí mo sá fún pọ̀ gan lára ẹ̀. Àfáà tí àwọn mùdírù ní kó máa lọ yìí, láti jọta ti wà nú ọgbà, àkújọ ń sọ̀rọ̀, àjọ ń ṣàwàdà, mo dẹ̀ mọ̀ pé wà pẹ̀lú yín, mi ò pé rí náà. Ìgbà ní àfáà yìí, nǹkan tẹ́ ń ṣe dáadáa ní o, nǹkan tẹ́ ń ṣe yóò dá o, èmi ń lọ́lọ́ tèmi ni. Qul ya ayyuhal kafiruna la a'budu ma ta'budun wala antum 'abiduna ma a'budu. So máa ṣe tí ẹgbẹ́ mi náà máa ṣe tèmi ni.
Èmi ṣáà mọ̀ pé ojú ọ̀nà Islam tèmi wà yìí o, ẹnìkankan ò lè yọ mí kó ń bẹ̀. Wallahi alazim. Èmi àti Abúláṣì a máa ń sọ̀rọ̀ dáadáa. Òun ni ẹ̀hùn àmínú classmate wa. Nǹkan tá bá fẹ́ ṣe bí a meeting tá bá ń ṣe, òun ní ọwọ́ ẹ̀ la máa ń dáwó sí àjà náà. Adẹ̀yìnra ń gbogbo gbà. Oníkálùkù wọ class, èmi náà wọ class, oníkálùkù jáde. À ń sọ̀rọ̀, àjà ní ò pé rí. Kí wá ní à, torí pé mo ti mọ̀ tí ó ṣẹlẹ̀ mẹ́ wádà ìgbà ẹnu, kódà ẹlòmíì, tẹ́lòmíì bá ń sọ̀rọ̀ nínú nípa ọ̀rọ̀ yín, tá bá ń sọ àwọn RMK, ọmọ ẹlòmíì máa ń mọ̀mọ̀ dálẹ̀ nínú Markaz nígbà ò gbọ́rọ̀ àwọn RMK kìíní kan ni. Ẹlòmíì máa mọ̀mọ̀ dálẹ̀ nítorí pé wọ́n mọ̀ pé mi lọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́, èmi ò rọra dìde láàrin wọn ni. Torí pé ẹlòmíì tí máa ń dá ọ̀rọ̀ lẹ̀, wọ́n fẹ́ fi ṣe instinct talk, wọ́n fẹ́ fi ọ̀rọ̀ wáyàn lẹ́nu wò pé kí lẹ fẹ́ gbọ́ lẹ́nu ẹ̀. Èmi kàn ara dìde láàrin wọn. So yìí tí wọ́n wá fi kóòtì mí gbé à, Yẹ̀sàlúnákà ló ń bà wọ́n jẹ́ káàkiri. Ìjọ tó bá táwọn èèyàn tó bá hàn sáwọn èèyàn fúnra wọn, táwọn èèyàn bá rí, àbí wà ní ìmọ̀ kò ní jẹ́ mi gẹ́gẹ́ bó ṣe ń ṣẹlẹ̀ ń sìn. So ma wípé mi ò tí sọ àwọn ọ̀rọ̀ kan, èmi kàn fẹ́ yọ irọ́ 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 tó pa bí ẹnìkan ló ẹ classmate ẹ̀ kan ní markazi ni òun ló ń bá kíní kan torí pé ó ti dáa fún ẹ, torí pé ó ti dáa fún ẹ jù wọ́n lọ. Àwọn ọ̀rọ̀ tí ò wà màkúlù lélẹ̀, ó dáa fún ẹ ju ta ni lọ. Kí ló fi wọ́n pé ó dáa fún ẹ jù mí lọ? Kí ni wọ́n fi wọ́n pé ó dáa fún ẹ jù ẹnìkan lọ? Tọ́ ogun mọ́tò tẹ́nìkan ogun, ó kọ́lé tẹ́nìkan ò kọ́, àbí kí ni? Mo jẹ́ fẹ́ mọ̀ kí ló fi wọ́n pé torí pé ó dáa fún ta nìkan tẹ́jọ́ ta ẹni ta ni lọ. So mọ iye millions tí mo fi ra ilẹ̀ sí gbòòrò, ó ṣe núgbò, ó ṣe núgbò tí mo fi ra ilẹ̀ sí gbòòrò, kí máa sọ pé adúrò owó yẹn tí mo lọ fi ra ilẹ̀ sí gbòòrò yẹn, kí máa sọ yí pé mo ju ẹnìkan lọ. Rárá, ìyẹn ò tún, ìyẹn kọ́ náà ń pè lájùlọ. Owó ilé tó kọ́, mọ́tò tó rà kọ́ náà ń pè lájùlọ. Ìwọ náà ti mọ̀ mí pé láti ìgbà tí mo ti wà Markaz, láti Thani Sanawi, Thani Thanawi ni mo ti ní orúkọ táwọn èèyàn ti mọ̀ mí káàkiri ilé kíw. Kí náà fi mọ̀ mí ojú pé èmi a máa kọ tírà, mo máa ń kọkọ̀ sí dáadáa. Tírà yẹn náà lórúkọ ẹ̀ náà ni mo ń gbé káàkiri lé ní o. Mo ti ṣe àwọn tírà mi sẹ́yìn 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 sẹ́yìn. Àmọ́ nígbà tí mo ṣe Yas'alunaka anil Ilori, nígbà tí mo wà ní Thani Thanawi, ta fẹ́ wọ Salisu Sanawi, ni mo wá ṣe Yas'alunaka anil Ilori. Yas'alunaka yẹn náà fi ń pè ní orúkọ tírà yẹn náà fi ń pè ní dìsìn. Kó o tó lórúkọ ara lèmi tí ń lórúkọ o. Ṣó rántí? Ṣó mọ̀? Ṣó mọ̀? Ó ti pẹ́ tí mo ti jẹ́ pàtàkì láàrin àwọn èèyàn, màá sí gàrí sí ní tó ń bọ́jú orí mi ṣe kéré yìí. Ẹ torí ó dáa fún ẹnìkan, ó dáa fún dáwọ́, ó dáa fún ẹ. Ok, ṣé gáyà tó ń tí torí ẹ pé àwọn èèyàn síbẹ̀ náà ni pé kó lè kọ́ lè kọ́lé, ká lè ra mọ́tò, ká lè ṣe gbogbo ẹ̀. Ṣótẹ́ ó ti wá dèèyàn mélòó yẹn náà ni wọ́n ti rà á, tẹ́nìkan ò rárú ẹ̀rí, tẹ́nìkan ò ní. Ó yá, ó ti dèèyàn mélòó tó ti wá rárú ẹ̀ tẹ́nìkan wá ní, sáwọn tí wọ́n jọyìn ẹ̀yẹn sì nítorí pé wọ́n ti jọyìn ẹ̀ kò wá dá fáwọn. Àìmọye àwọn èèyàn tí wọ́n ṣe rú yí tọ́lọ̀ dẹ̀ ṣàánú wọn. Ṣe gáyà pé a fẹ́ kó ọrọ̀ jọ, a fẹ́ kọ́lé, a fẹ́ ra mọ́tò, òun ní ìmọ̀tẹ́lẹ̀ nǹkan tó fi wá rò pé torí pé ó ti dá fún mi ju ẹni yẹn lọ ló ṣe ń bà wá jẹ́ ọ̀rọ̀ bàbá.
Òun ni mo fi sọ wípé tó bá yá sí pò dòdó ní nǹkan tó gbé dání lóòótọ́, ó yẹ kí spirit lè sọ fún ẹ pé ah, ẹni yìí kọ́ ló sọ fún mùdírù o, jẹ́ kí wá sọ̀rọ̀ fún ẹ kó lè mọ̀. Ọjọ́ tí bàbá kọ́kọ́ sọ̀rọ̀ yìí lára kọ́kọ́ tí wọ́n sọ̀rọ̀ yìí tán, ẹ rò pé àwọn mùdírù ní àwọn kankan tó ń bá wọn sọ̀rọ̀ ní ara ni, jẹ́ ni Ọlọ́run tó wà lára wọn. Ìjọ tí àwọn ẹni yẹn tí ń bàbá sọ̀rọ̀, tí wọ́n sọ̀rọ̀ pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, eléyìí Al-Falaq wa Nujum à ń kọ́ markazi, nǹkan báyìí, nǹkan báyìí, máa wà kú wa káàkiri, tán bá wọn ọmọ kéwú wọn sọ̀rọ̀. Ìjọ tí wọ́n ń bá wọn sọ̀rọ̀, tán wá dé ọ́fíìsì, tó tí mo dúró bá ti sọ̀rọ̀ bẹ́yẹn gẹ́gẹ́ bí àgbàlagbà, wọ́n á ní ṣe tààlíkì lórí ọ̀rọ̀ tí mo sọ, bẹ́yà ọ̀rọ̀ yìí èwo ni ò dá ń bẹ̀, ọ̀rọ̀ yìí èwo ló dá ń bẹ̀. Wọ́n máa ń ṣe dáadáa. Ẹlòmíì máa ń dọ́gbọ́n sọ lábẹ́nú àfáà mi pé ọ̀rẹ́ yẹn sànúnà kalẹ̀ ní tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀yẹ. Máa dákẹ́ ní sọ̀rọ̀ kan. Èyí tó bá fẹ́ gba kí n sọ̀rọ̀, mi ò ní lọ bẹ̀ gàrà, torí pé mo mọ̀ yí pé kò síbi tẹ́ ẹ bá wà, ẹ rí àwọn alábòsí kan náà tí wọ́n máa dọ́gbọ́n gbé ọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe sọ, wọ́n máa lọ gbé fáwọn èèyàn. Yà lágbájá sọ nǹkan báyìí pa ẹ̀, tí ó sì ní rí bẹ́ẹ̀. Máa dákẹ́. Èyí táwa ṣe láàsì yìí, tí bàbá tó ṣe láàsì yìí, òun náà tún ṣe tàlíkì rẹ̀ nìkan náà àfáà ní ṣe rí bó ṣe wà yẹn, òun àti ẹ̀sà lọ́kà ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wọ́n, wọ́n jọ lórí kíwú ni, wọ́n jọ ṣe gbá ni. Mùdúrù ní o gbọ́. Ẹni tó sọ pé mi ni mò ń sọ̀rọ̀ fún wọn nìyẹn o, tí torí tí ẹlẹ́mọ̀ ṣe avoid àwọn nǹkan bẹ́yẹn o, torí mo ti mọ̀ yí pé èmi náà ni awwalul muttahamin tí ó kọ́kọ́ sọ pé lágbájá ló ń sọ̀rọ̀ fún wọn. Awwalul muttahamin, èmi ni alágbájá ló ń sọ̀rọ̀ fún wọn. Bàbá ní ó gbọ́. Mo ní ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ní sà, àjọ wa kíláàsì ni, kódà àjọ máa ń sùn, àjọ máa ń jí ni, àjọ máa ń ṣe gbá ni. Ó wá mọ ogun tó ń ṣe yìí lájọ ìgbélé tó sọ. Mo ní pé èmi kàn ń fẹ́ sọ̀rọ̀ èèyàn, torí pé àìmọye ọ̀rọ̀ míì náà ló ti ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn ọmọ mọ́ríkàzì mi tí wọ́n ní irú wa yìí, àwa là ń ba èèyàn jẹ́ lọ́dọ̀ mùdírù, tí ó sì rí bẹ́ẹ̀. So ẹlòmí ò ní bẹ̀rù Ọlọ́run, ẹlòmí ò ní bẹ̀rù àtúbọ̀tán, ẹlòmí ò ní bẹ̀rù Ọlọ́run, kò sì ní bẹ̀rù àtúbọ̀tán. Irú wa yìí, àwa là ń sọ̀rọ̀ fún mùdírù, àwa là ń ba àwọn èèyàn jẹ́ lọ́dọ̀ mùdírù. Ha! So mùdírù wa gbọ́ nǹkan tẹ́ ń sọ fúnra yín lórí social media, nǹkan tí wọ́n náà ń sọ, wọ́n náà ló jáde, òun ṣe kíní pẹ̀lú àwọn ọmọ akẹ́kọ̀ọ́ ẹ̀, òun sọ gbogbo ẹ̀ lórí social media, wọ́n náà ló ń post ẹ̀. Mùdírù wá sí lórí social media, wọ́n rí. Ṣé mùdírù ò rí? So irú mi yìí lè ní ó máa sọ fún mùdírù pé ah, ìmùlá láyé ẹnìkan, ah, kìíní kan ó sọ̀rọ̀ yín láìdá o, níbo lèèyàn ti ráyè? Sórí ojú ọ̀nà ẹ̀kọ́ tá a jọ bẹ̀rẹ̀ ní àti ẹ, tí wọ́n náà mọ̀ pé ọ̀nà ẹ̀kọ́ tá a jọ bẹ̀rẹ̀ láti Markaz, tá a fi jọ lọ díplọ́mà yìí ní Ìlọrin, ṣọ̀pájọ́ ṣe díplọ́mà yìí ní Ìlọrin ni tá a fi jọ ṣe yẹn, ojú ọ̀nà yẹn mo ṣì wà. Bí mi ṣe parí díplọ́mà yìí ní Ìlọrin, ṣọ̀gbọ́n bàbá fẹ́ ṣe exam final year, okú dágbére tí mo ní, ó ní wá ṣe exam final year ni, ó ní ẹni ìrìn àjò pẹ̀lú ẹ̀mí àgbà. So àti báyìí mo ti rò pé ah, ó ti yẹ kó, torí pé mo mọ̀ ẹni tó fẹ́ràn mímọ̀ ni, lórí àjọ ń bá ẹ̀kọ́ yẹn bọ̀ ni, a sì jọ dé diploma ni, èmi ní class rep yín nígbà táwa yìí ní Ìlọrin, èmi ní class rep. Kódà Dr. Láòtí, àwọn Dr. Kankawi University of Ìlọrin, wọ́n bí mi pé ọ̀rẹ́ àárí. Mo ní nǹkan kan ló ṣẹlẹ̀, ó máa wá. Nǹkan kan ló ṣẹlẹ̀, a máa wá. Ojú ọ̀nà yẹn ni òkú ọmọ ẹ̀ Bí mi ṣe parí diploma, mo lọ sí Jamia Al-Hikma, mo tún parí mẹ́ ti degree, first degree. Masters mi ni mo tún bá lọ yìí, mo sì wà lọ́nà yẹn. So má rò wípé àbáwà náà ṣeré, àṣeré o, torí pé ọ̀nà tí bàbá Mudiru Markazi fẹ́ ká máa tọ̀, òun náà lọ́nà mímọ̀. Àwọn sì tó fún wa ní kudwatun hasana. Mi ò nídìí láti máa wá anybody kiri. Mi ò nídìí láti máa wá anybody pé kí máa wá àfáà míì kan kiri pé ta ni mo fẹ́ jọ. Orí mo mọ̀ pé ẹni tọ́pọ̀lọpọ̀ èèyàn fẹ́ jọ Mùdírù ni. Mo mọ̀ ní ẹni tọ́pọ̀lọpọ̀ èèyàn fẹ́ jọ Mùdírù ni. Wallahi alazim. Mo sì mọ̀ yí pé àfáà ash-Shaykhul Mithali tó tó ní àríkọ́ṣe eré téèyàn lè mú ní as role model, as mentor, Mùdírù náà tó. Oníkálùkù ló lẹ́ni tó fẹ́ jọ, oníkálùkù ló sì lẹ́ni tó fẹ́ fi ìwà jọ. Bí èèyàn bá fẹ́ gbé àríwò kọ́ṣe dáadáa, tí èèyàn bá gbérù Mùdírù síwájú, ó ní jẹjẹkújẹ, ó ní ṣe 419, ó ní ṣe bọ́ sọ́lọ́hun. Ẹ àwọn wẹ̀kúwẹ̀ kan ó ní rí, àńlá làkúlà, àwọn wọ́wà kúwà kiri, ó ní ṣe. Ọlọ́run sì máa ṣàánú ẹ̀, yóò sì máa dẹ́ lóhùn. So ma wá ní irú Mùdírù Markazi yẹn tèmi tẹ̀lé, tèmi ń kọ́ ṣe, táyé mi fi ń dá sí, ma tún ní mò ń wẹ́lò mi káàkiri, mú wá kúwa náà nìyẹn. Wallahi alazim, mú wá kúwa nìyẹn. So Mùdírù yẹn ò tó fún wọn nìyẹn. Ṣùgbọ́n a ti torí pé o fẹ́ rí gbogbo tó ń sọ yẹn, mo mọ̀ pé ń pẹ́ Mùdírù lẹ́nu. Ọ̀rọ̀ tí Mùdírù ń sọ, tó ń sọ ń payé yẹn, ẹnìkan kọ́kọ́ ló ń tì sí wọn lẹ́nu, wọ́n ń sọ látẹ̀mí wọn ni, wọ́n mí ní ẹni. So mọ́ wùlẹ̀ sọ pé àwọn kan ló bà wọ́n jẹ́, kó mọ́ dọ́gbọ́ pẹ́ wọ́n lẹ̀, má pẹ́ wọ́n lẹ̀, mọ́ wùlẹ̀ pẹ́ wọ́n lẹ̀. Go straight to the point. Ní tó bá fẹ́ sọ ní kó sọ. Ẹ̀ tó lọ tó ń gbogbo ọ̀rọ̀ yẹn. So má máa sọ pé ẹnìkan ló ń bà yín jẹ́ fún Mùdírù. Àwọn rárá, ẹnìkan kọ́kọ́ ló ń bà yín jẹ́ fún Mùdírù. Mùdírù fúnra wọn ni wọ́n rí yín, ni wọ́n dictate yín. Àló àní wọn tètè mọ̀pọ̀ rẹ̀ lèmi àti ẹsẹ̀. Wọ́n tètè mọ̀ pé ọ̀rẹ́ wa ó tímọ́tímọ́ dé level yẹn. So tó bá já sí pé òdodo bá ló bá gbé dání lóòótọ́, ó ní pa dúró rọ́bà tàbátà ẹ mẹ́nìkan kó wá láwọn kan náà ń bá ẹ jẹ́ fún Mùdírù láà ara. Ó yẹ kí agbára tó sọ pé ó ní yẹn àti spirit tó sọ pé ó ní yẹn, ó yẹ kán lè sọ fún ẹ pé ó yá, mo tẹ̀fẹ́ máa wọn ló ń bá mi jẹ́ rẹ̀ Mùdírù, káwá ṣì fún ẹ báyìí, káwá sọ pé àà, bàbá yìí gangan ni wọ́n rí yín fún rẹ̀ lórí yín lórí social media o, torí pé ẹ̀ ń post fídíò, ẹ̀ ń ṣe àti àwọn activities now, wọ́n dẹ̀ ń gbọ́ fúnra wọn. Kí wá lókè mí bẹ́? Kí lókè mí bẹ́? Mi ò orúgbé mo sọ, mi ò jáde rí. Àtàwọn gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ mi, àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ mi tí mo mú wọlé kí ọ̀pọ̀lọpọ̀ wà ń bẹ̀, wọ́n wà lọ́dọ̀ ẹ̀. Mi ò ti torí ẹ̀ ní àti ẹ̀ ò ní àníjà hátà àn. Mi ò lè sọ pé nǹkan báyìí mi ò já sọ̀rọ̀ mọ́, but kan tẹ́mi notice ní pé ọ̀nà tó tọ̀ mi ò lè tọ́, ọ̀nà tẹ́mi ń bá lọ ọ̀tọ̀. Oníkálukú ló ṣàwọn lọ́nà tó fẹ́ gbà. Kó ṣe dandan ní kí n jẹ́ ìyẹn náà, dandan kọ́. Àwọn classmates wa pọ̀ dáadáa lọ́dọ̀ ẹ̀, mo mọ̀ tí ó dàrú. Mo dẹ̀ èyí tó bá bá mi sọ̀rọ̀, a máa sọ̀rọ̀ normal, àníjà mi ní kí wọ́n bá mi sọ̀rọ̀. Wọ́n ṣáà lè sọ pé àwọn fẹ́ wọ́ mi kúrò tipátipá pé kí n kúrò markazi àbí kí n kúrò nínú inú kíní kí wá jọ àwọn láà.
So dẹ̀ wọ́n ṣe kan rí lásìkò corona, ẹ̀ tí popular lójú àwọn èèyàn báyìí. Òun mo tún sọ yìí, mo sì ń fi Al-Qur'ani mo fi ń búra. Ìjọ náà èmi kan ń ṣàwàdà ni, gẹ́gẹ́ bí pé gbàtà àríbì kan lọ, mo sì kọ́lá inú hostel mo wà nínú school ńgbà náà lásìkò corona yẹn, inú hostel mo wà. Èmi kàn fi fídíò ṣeré monitor gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé ẹ ní agbára kan, ẹ̀yin tẹ́ pé kinní kan corona ló dé, ìyá rẹ̀ nìkan kan fagbára ẹ̀ lílọ. Tó bá wù ẹ́ kó mọ́ pé ń ṣéwù kan kò ní kinní kan ló ní ọ̀yá corona ní. Tó bá wù ẹ́ kó máa ní gáúsù kan ní ẹ́, tó bá wù kó máa ní onírúurú kan ní ẹ́. Wallahi wal Qur'anil azim, mo fi Ọlọ́run bá tó dá mi mo fi búra, mi ò gbéṣẹ́ mi kan pé mo fẹ́ ta sẹ́nibọ̀dì. In tó kàn wọ́n bá lẹ́nu mi ń jọ́ náà ni mo ń sọ. Tó mọ̀ pé ó dé àwọn ọmọ kéékèèké sí mi ká máa sọ̀rọ̀ sí mi nígbà náà. Bọ̀ èmi kan padà nígbà yẹn, ìjọ yẹn rí pé mi sọ̀rọ̀ kan, torí mo rí pé àwọn ọmọ yìí wọ́n kéré lọ́mọ tí ń sọ pé mo fẹ́ máa reply. Ìwọ náà sì sọ tiẹ̀, gbogbo ẹ̀ ní mo rí. Àmọ́ nǹkan tó mi rí ń bẹ̀ ni pé ẹni tó jẹ́ ọ̀gá fún yín, wallahi ẹni ẹ ṣe ìsọ́ fún gbà ẹni ẹ pè mí, wọ́n ní àwọn rí nǹkan báyìí tí lágbájá báyìí ṣe, torí báwọn ọmọ pọ̀ rẹ̀ tímọ́tímọ́ ni àwọn sì sọ fún pé o ò gbọ́dọ̀ bọ́ ọ̀rẹ́ ẹja o, o ò gbọ́dọ̀ ṣe gbá o, ó ṣe tó wù ní. Òun ni mo ń sọ, mi ò fi kún, mi ò yọ́kù gbà ẹ̀yin méjì ẹ má jà múlẹ̀. Èmi ò ní àti ẹ̀, mi ò ní àti ẹ̀ ò ní jà pé, but ó dùn mí pé kò tiẹ̀ kọ́kọ́ pè mí pé nǹkan tẹ́ sọ yìí, nǹkan tẹ́ sọ yìí, àwa lẹ̀ ń bá wípé àwa kòrónà wà ń ta àti ẹ̀lẹ́lẹ́ kòrónà lọ, adẹ̀ ń pera ní kinní kan. Ó ní mi ò bẹ́ anybody wí. So mo sì sọ fún wọn gbà náà, ìyẹn ọ̀rẹ́ tó jọ̀gá fún yín, torí pé ní tó jọ̀gá fún yìí wọ́n ti wà tipẹ́ tipẹ́. Ọdún ẹni tí mo tiẹ̀ ti mọ̀ wọ́n, àfáà kan bẹ wọ́n pé àfáà yẹn ní àfáà wa Muqaddam Jamiu, ìlú Ayétòrò lẹ́ni yẹn ń gbé. Ìgbà yẹn náà àfáà ẹnìkan wà ní Abẹ́òkúta, wọ́n ní alálìjẹ̀nú lẹ́ni yẹn, alálìjẹ̀nú ni wọ́n máa ń pè wọ́n gbà yẹn fẹ́mi. Ṣó ti ń sìn? So ìgbà yẹn lèmi ti gbọ́ orúkọ ẹni yẹn kó tó dípò ọgán lọ́bẹ̀. Ọlọ́run sì kádàrá kí n débẹ̀ rí nìyẹn. Ọlọ́run kádàrá ẹ̀kan tájọ ríra sójú rí, ẹ̀kan tájọ ríra sójú rí, awwalu marra, awwalu yawmin tájọ fojú kanjú, ìyẹn ọ̀gá wọn pátápátá. Òun níjọ́ tó bímọ lábúlẹ̀ gbá àwọn abẹ kó mọ̀, èmi ni mo ṣe rọ́ ìdúnjọ́ yẹn. Ustaz Abdulkadir Ajanasi wà ń bẹ̀, Ustaz Beki wà ń bẹ̀, wọ́n mọ̀ jẹ́lẹ́rìí mi. Ìjọ tèmi náà kọ́kọ́ rí wọn nìyẹn, khalas. Ìjọ tèmi náà kọ́kọ́ rí wọn nìyẹn, khalas. So tí ọ̀rọ̀ míì bá wà ń bẹ̀ ní kò sọ o. Bọ́ngbẹ̀ nìkan ló ń bà ẹ jẹ́ fún mùdírù, ẹnìkan kọ́ ló ń bà ẹ jẹ́ fún mùdírù. Mùdírù ń rí oníkálùkù fúnra wọn ní tó bá sì wù wọ́n lè sọ. So ọmọ kí ó kankan ló sì sọ fún wọn pé eléyìí nìkan sọ, wọ́n ń ṣe dédé nínú wọ́n ń sòpònú. So lọ tọrẹstíkì fáàrù dáadáa. So bí o bá ń ṣe kò túmọ̀ sí kí máa sọ fáwọn èèyàn káàkiri kí ní kan àìmọye ọmọ tó wá sọ́dọ̀ yìí tó ń wá lé mi, tó ń sun lé mi, nígbà tí ò bá ti introduce ẹ̀ wá sọ́dọ̀ àwọn ọmọ mi, àbí ó introduce ẹ̀ wá sọ́dọ̀ àwọn ọmọ kíwú tó ń gbọ́dọ̀ mi, mi ò lè bá jà náà. Tó ń gbọ́, tó ń wá sọ́dọ̀ yìí, tó ń kẹ́kọ̀ọ́, tó ń kọ́kí lọ́dọ̀ yìí, tí mi ò bá jà, torí mi máa ń lọ lọ tèmi ní mi ò bá yàn fa kíní kan tẹ́ni ẹ̀ ò bá ti tọ́ mi. Lẹ́nu mi àfi rí mi bá ní àbá ìsànlákà, but ẹjẹ́ ń tù, ẹjẹ́ ń tù lójú ayé ju bí mo ṣe mọ̀ yín online lọ wá ní, mo jẹ́ ń tù náà máa ìyẹn jẹ́jẹ́ ni mí. But ẹni tó wá jẹ́ jẹ́jẹ́ tá bá ti tọ́, ó máa ń ṣinú bí. So ó máa ń ṣinú bí.
So mo kàn fẹ́ jẹ́ kílì sórí gbogbo ọ̀rọ̀ tó bá fẹ́ sọ, èmi ò yọrùpọ̀ ọ̀rọ̀ tí mo sọ yìí kò ń sọ̀rọ̀ jà, mi ò bẹ́ jà, kò ń ṣe ọ̀rọ̀ jà rárá. Mo kàn sí ń sọ fún ẹ ní pé lọ fọ máìndì ẹ, lọ fọ́ kú omi pé àwọn tó bá ti ń bẹ sọ̀rọ̀ àbí tó bá ń ṣe hálùkọ ẹ, àwọn kan náà ń bẹ nìkan jẹ́ ẹ, àwọn kan tó ní kó dáa fún ẹ, gbogbo yẹn story ni. Má mú wá nú ọ̀rọ̀ mọ́, ẹnìkan ló ń bẹ̀ jẹ́. O ti máa ń sọ fáwọn kan ló ń bẹ̀ jẹ́, kò kàn mí bọ̀. Ìgbà tó ti sọ yí pé méjì ẹ̀kan tó wà Markaz, khalas, méjì ẹ̀kan tó wà Markaz, ìgbà wọn sọ pé ah, ó ṣẹ̀ṣẹ̀ ń tọwọ́ bọ̀rọ̀ fún mi nìyẹn. Ah, mo need láti clear ara mi because àwọn èèyàn tán mọ̀ wá mọ̀ pé èmi ẹ̀ àti ẹ náà, èmi náà ní classmate ẹ̀ tá a jọ jẹ́ ọ̀rẹ́ tímọ́ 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 tímọ́. So that is why tí mi ò fi tí mo gbé jẹ́ clear ara mi kó ń dún ọ̀rọ̀ yìí. Èmi ò níjà tí mi fẹ́ bá ìjà, èmi ò sì ní ọ̀rọ̀ tó le kan tí mo fẹ́ bá ẹ sọ, but yọ ọ̀rọ̀ yẹn kúrò nínú tó gbé dání. Má pàkéjì irọ́ fáwọn èèyàn pé àwọn kan kíní kan ọ̀tọ̀ ní nǹkan tá à ń sọ, àwọn èèyàn náà ń gbé kalẹ̀ fún mùdírù bí ò ṣe yẹ. Rárá, mùdírù nílà káì. Ẹnujọ́ mẹ́ta yìí, ohun tó tún sọ fún ẹ̀yìn, ẹnujọ́ mẹ́ta yìí ni mùdírù ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé èmi àti ẹ close, torí pa tí ẹ bá ṣe páwọn àfáà kan tán sọ pé ọ̀rẹ́ yẹn Sàrúnàkà ni ọ̀rẹ́ tímọ́tímọ́, kódà ẹnìkan, kódà wọ́n jọ máa ń dáṣọ kan náà, wọ́n jọ máa ń àjọ máa ń ṣe prógrámù ńgbà kankan náà ni. Prógrámù tá a ṣe ní on the July 16, July 16 nínú Markazi láti jọ ṣe prógrámù ẹ̀, lájọ host ẹ̀, tá a pè àwọn èèyàn wá lóríṣiríṣi, àwọn èèyàn ńláńlá, àjọ host ẹ̀ ni. So that is ètè mi mo fẹ́ yọ orúkọ mi ò tí sọ̀rọ̀ ẹ kìíní kan ọkọ̀ ayíwù kìíní kan ni wọ́n ṣe ń bẹ̀ RMQK kìíní kan báyìí náà ṣe ń bẹ̀ kìíní kan ní ìgbà ní ọwọ́ ní èrò kìíní báyìí èèyàn báyìí ni wọ́n. Ọ̀rọ̀ èmi àti ẹlẹ́lẹ́ tí mo sọ yìí òun ni pé má mú ọ̀rọ̀ mọ́ tó gbé dání, kò máa parọ́ mẹ́nìkan, kò máa nítorí pé ó dáa fún ẹjọ́ ẹnìkan lọ. So bó ṣe jẹ́ ni ẹ̀ tí yóò bá ń ṣe program tẹ́jọ́ ṣe pẹ̀lú Adégúnwà lánàá tí mo gbọ́, àmì àkànṣe máa wò náà ni. O lè rí mi kí n post anything tí mo fi takò yé rí. Torí pé mìíràn ní tájẹ́ ìsìtẹ́ wọn pé aláwájá kìnnìkan ní igbá òkú wa ṣásùn ní ò lè ṣe, torí mo rí pé ọ̀nà tó wù ẹ́ tó fẹ́ rìn ni ọ̀nà tèmi náà sì fẹ́ rìn lèmi rìn yìí. So hadha huwa. So in tèmi fẹ́ sọ ṣókí, nínú ọ̀rọ̀ tèmi fẹ́ sọ ṣókí nínú ọ̀rọ̀ yẹn nìyẹn. So kọ́lọ́n kó ṣàánú wa, kọ́lọ́n kó wà pẹ̀lú wa. Bàbá Mudirul Markaz tó bá lọ́rẹ̀ mi, gbogbo àwọn àfà lórí mo àwọn kan jáde lórí ọ̀rọ̀ yẹn, gbogbo àwọn ẹta mọ̀ lálá níyàn dáadáa, Ọlọ́run bá ṣe dáadáa fún wọn. Àwọn tí àníyàn wọn sì kù díẹ̀ káàtó, Ọlọ́run bá tún wọn ṣe. Gbogbo wa kulluna khata'un, aláṣìṣe ni gbogbo wa, kò sẹ́ni tí ó lè ṣe mistake. Illa man Rahima Allah, illa man Rahima rabbi, àfẹ́ tọ́lọ́run bá tó bá ṣàánú ẹ̀ ẹ̀kan. So tèmi ni mo yọ kó ń bẹ́ẹ̀ kóra kó má jẹ́ mi, kó jẹ́nu markazi náà, kó jẹ́ lómi náà, kò sẹ́ni ká tó lọ ń bá mùdírù léwé ẹ̀hẹ́ ọ̀rọ̀ kíní ẹ̀lá sọ̀rọ̀ àwọn alágbájá o, àwọn ni wọ́n ń bá kíní jẹ́ o, wọ́n ń ṣe gbá o, wọ́n ń ṣàwò. Ìyẹn ni kó lọ yọ kó máìndì ẹ tí mo fẹ́ mú jáde ní ọ̀rọ̀ yẹn. Àtẹ̀mí ni o, àtẹlùmí ni o, mùdírù kọjá ẹni tó ní ẹnìkan wà lọ bá pé ẹnìkan, ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ ẹnìkan o, àwọn ni wọ́n ń ṣe báyìí o, àwọn ni wọ́n ń ṣàwò. Tí mùdírù náà wá, mùdírù wá useless dé level yẹn, tí mùdírù náà wá jáde tí wọ́n máa sọ̀rọ̀. Mùdírù fúnra wọn, wọ́n ń lo social media ju ẹlòmíì lọ, tí wọ́n sì ń wo nǹkan tó ń lọ, ó lè má mọ̀.
Kò sẹ́ni tí wọ́n notice, kò rẹ̀ sí tí wọ́n mọ̀. Ó rẹ̀ yẹ pé ìjágbàlagbà wọn kìí ṣe gbogbo tágbàlagbà bá rí ní máa ń sọ ni wọ́n ọ̀pọ̀lọpọ̀ kan mìíràn fi máa ń dákẹ́, wọ́n yíyà sí. So hada, wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.